بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الواحد القهار العزيز الغفار مكور الليل على النهار تذكرة لأولي القلوب والأبصار. وأشهد أن لا إله إلا الله البر الكريم الرؤوف الرحيم. وأشهد أن سيدنا محمدا عبده ورسوله وحليله وحبيبه الهادي إلى صراط مستقيم، صلوات الله وسلامه عليه وعلى سائر النبيين وآل كل وسائر الصالحين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. إن لله عبادا فطنا طلقوا دنيا وحافوا الفتنا، نظروا فيها فلما علموا أنها ليست لحي وطنا جعلوها لجة واتخذوا صالح الأعمال فيها سفنا. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba lè wí lè ṣe, ọba èmi ni, èmi ni, èmi ni, èmi ni tí ọ̀sẹ́ lómi tó lè wí bẹ́ẹ̀. Ọba tó mú wa lọ lórí ètò, ó tún dá wa padà wá. Agbára wa kọ́, mímọ̀ ṣe wa kọ́, ọgbọ́n wa kọ́, òye wa kọ́, ìmọ̀ wa ò débẹ̀. Ó wù ọba mi lọ́sẹ̀ wa kù ní. Ọlọ́run dákun má ṣẹ́ wa kù fún yà jẹ, má ṣẹ́ wa kù fún síta, má ṣẹ́ wa kù sínú ìdààmú, má ṣẹ́ wa kù sínú ìyapa ìrẹ́ Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ọba mi fi sẹ́nà sí gbogbo ayé, bàbá Fatima Abal Qasimi. Ọlọ́run síkẹ́sígẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹun kárí kò mẹ́yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyàmá. Ṣèkẹ́ṣègẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹun kárí kò mẹ́yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyàmá. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fánàbí, ohun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fíkà gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ́ lórí ìlànà nì títí di ọjọ́ ìdájọ́. Ẹ̀yin ọmọ ìyá mi olùtẹ́tígbọ́, àbáwá tá a jọ ń wo àwòrán lórí Sunna TV Yorùbá ní gbogbo bí yòówù tí a wà ní àgbáríjọ ayé, mo kí wa lókù Islam, okù àdúrà ní pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́tàn oore rẹ̀ tí a mẹ̀ ní albarka ẹ̀yìn ní ìbùkún kọmọ bá kó wá. Àwa bẹ̀lọ́run lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tí wọ́n ti lọ, àwọn bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa ṣe iṣẹ́ tó thani nílùú Sakété, Ọlọ́run jálè kí a mọ̀ ọ̀dà fún wọn. Khalifa lẹ́yìn wọn, bàbá wa ṣe Ahmed Al-Fatih ṣe tó thani, Ọlọ́run jálè kí a mọ̀ ọ̀dà fún wọn. Gbogbo àwọn ọmọ ọlọ́kùnrin lóbìnrin tí wọ́n ti lọ, Ọlọ́run jálè kí a mọ̀ ọ̀dà fún wọn.
Bàbá wa bàbá Lágége alọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa Sheikh Adam Abdallah Al-Alori, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fáwọn náà. Bàbá wa ní Ansar Islam, bàbá wa Sheikh Abdulaziz Hidir Adélọ́wọ̀ nílùú Sàkété, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún bàbá. Bàbá wa Sheikh Kamaluddin Habibullahi Al-Adabi, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn. Bàbá wa Alábàtà Súnkẹrẹ, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn náà. Bàbá wa Sheikh Muhibuddin Yusuf Láyìjẹ̀dọ̀ nílùú Kútọ̀nù, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn. Bàbá wa Sheikh Ibrahim Mẹ́láyàrò nínú ẹbí Wòwó nílùú Kútọ̀nù bákan náà, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fáwọn náà. Fi kan gbogbo àwọn bàbá àlùbáríkà, àfáà mi alọ́mọ́lẹ̀ gbàgbé Sheikh Ahmed Al-Fatih Miftah Elégbèdé Àmọ̀wó, bàbá Rọ̀fíà nílùú Sọ̀bẹ nílùú Fàyìn, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún. Ìkejì wọn náà bákan náà, bàbá Sheikh Muhammad Ismail Elégbèdé bákan náà, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn. Gbogbo àwọn bàbá yìí wọ́n ṣe gudugudu méje yàyà lọ́pọ̀lọpọ̀ lórí wa. Ọlọ́run, wàhálà tí wọ́n ṣe láyé bá àfàlìjánà san wọ́n ní ẹ̀san. Gbogbo àwọn ìmáàmù ìmáàmù tí wọ́n ti lọ, àwọn afá tafsiri, àwọn akọni ń kéwú tí wọ́n ti lọ, àwọn ajágbe mọ́kìnfèrí tí wọ́n ti lọ, àwọn Awíkóńkó lójú ọlọ́rọ̀, Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún wọn. Gbogbo àwọn tí wọ́n rólé láwọn àyè yìí ní ìsìn, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òṣùká tẹ́ fi rẹrùn ńlá ni Ọlọ́run bá aṣọ lẹ́yìn lórí orí òní tayín, ọrùn òní wọ̀nyẹn tó débùsọ̀. Mọ́ wá kí bàbá wa Dr. Abdulhamid Shitu Thani, bàbá Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n ń tukọ̀ wa ní àyín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run járí yín pẹ́ lórí dáadáa. Bẹ́ẹ̀ tí ń ṣe ni ẹ máa ṣe, ẹ máa yí dà, Ọlọ́run tún bọ̀ bá wa nà yín rójú bẹ́ẹ̀ lọ. Bákan náà, àwọn amójú ẹ̀rọ wa lójúléṣẹ́ wa Sunna TV Yorùbá ní àyín, àkàndùn ní mú yín lọ́wọ́ o, lọ́kùnrin lóbìnrin, àwọn ẹnjìníà wa ní àyín, Ọlọ́run bá wa pẹ̀lú yín, ilé àtọ̀nà yín ò ní dàrú. Àwàjọ bá ń bí ó ti lérè ní iwájú Ọlọ́run. Mọ́ wá kí gbogbo àwọn àfáà wa tí wọ́n ń gba agbọ́nrin iléeṣẹ́ yìí kọjá, tó rọ́ mọ kéwú lèmi, wọn ò ní yé kéwú ké tí ń fi jáde láyé, wọn mọ ké náà ni. Nítorí wípé Ànábì wa Muhammad ó ní ìmọ̀ minal mahdi ila lahadi, látorí ìtẹ́ lọ dórí tẹ́ni. Ló fi já sí wípé àwọn bàbá wa wọn a máa pé àkékú lè wú àkíkú nírun. Ẹ gbọ́, àkékú lè wú àkíkú nírun, ẹni Ọlọ́run bá kọ̀ ní kọ̀run, Ọlọ́run dákun má kọ̀ wá o, a ò ní kọ̀run. Ẹ̀yọ́ kéwú títí dìgbà tí ó fi jáde láyé ni, a máa wá ìmọ̀ sí ni lójoojúmọ́. Ọlọ́run jáwa náà ó dá àlùfáà ká tó lọ, Ọlọ́run jẹ́ àdàgbà ká tó sọ fáyé pé ó dìgbà, nítorí pé afẹ́ akọ ọjọ́ kan ń bọ̀ tá a dágbére fáyé tí wọ́n pè wá tá à ní dáhùn mọ́. Gbogbo ẹ̀yin olùwo Sunna TV Yorùbá, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àwa láàmà wá, ẹ̀yin náà láàmà bá pàdé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am, ẹ jẹ́ á ṣe gàbà báyìí lọ́jọ́ tòní lábala adhkaru nabawi. Nígbàtí a bá rí ìlétésù, ẹ jẹ́ n bá bẹ̀yẹn wọlé lẹ́ẹ̀kan náà. Àṣẹ̀ṣẹ̀ yóò sùn ní sánmà, tá a bá ti rí, a ṣe títóbi fún orúkọ Ọlọ́run lẹ́yìn tí ó wí gbólóhùn Allahu Akbar. Lẹ́yìn náà, a wá ṣàdúrà yìí: Allahumma ahillahu alayna bil amni wal imani wassalamati wal islami wat tawfiqi lima tuhibbu wa tarda rabbuna wa rabbuka Allahu. Ọwọ́ bẹ́ẹ̀, ẹ̀tún bá ń gbọ́ lọ́nà míì náà. Tá a bá ti rí ìlétésù, a ṣe títóbi fún orúkọ Ọlọ́run lẹ́yìn tí ó wí gbólóhùn Allahu Akbar. Àwa kàdúrà yìí: Allahumma ahillahu alayna bil amni wal imani wassalamati wal islami wat tawfiki lima tuhibbu rabbuna wa tarda rabbuna wa rabbuka Allahu. Níbẹ̀ ń ẹ̀tún bá pàdé lima tuhibbu rabbana wa tarda rabbuna wa rabbuka Allahu. Àdúrà ìlétésùnú ẹgbọ́lẹ̀ kan sí. Tá a bá ti rí ìlétésù, àṣẹ̀ṣẹ̀ yóò sùn ní sánmà, èyí táwọn olóyìnbó pè ní lune, àṣẹ̀ṣẹ̀ yóò sùn, tá a bá ti rí lójú sánmà báyìí, a pè é Allahumma. Lẹ́yìn Allahu Akbar, a wá ṣàdúrà ní pé Allahumma Ahillahu alayna bil amni wal imani wassalamati wal islami wat tawfiki lima tuhibbu rabbana wa tarda rabbuna wa rabbuka Allahu. Mo mọ̀ pé ẹ ti dè mọ́lẹ̀ lọ́dọ̀ yín bẹ̀rùn ọ̀dà báwọn. Àdúrà ìlétésùnù, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ẹ wá rí àwọn adhkar tó já sí wípé bá a bá ti ń ṣe lówùúrọ̀ ni ó sì máa ní ìyípadà díẹ̀ ní àṣálẹ́. Ẹ jẹ́ mẹ́yìn wá sí ìrántí wa lójúmọ́ ká ní lówùúrọ̀ afẹ́sàdúrà tí ń bọ̀ wáyìí. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Tó bá já sí pé lówùúrọ̀ ni, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Tó bá já sí pé lówùúrọ̀ ni. Tó bá wá já sí wípé lásàálẹ̀ ni, a máa pé Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilaykal masir. Tó bá já sí pé lásàálẹ̀ ni, nírọ̀lẹ́, a máa pé Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilaykal masir. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, tó bá já sí wípé àṣálẹ́ ní ìrọ̀lẹ́, Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahaya wa bika namutu wa ilaykal masir. Tó bá já sí pé òwúrọ̀ ni, la máa pé Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahaya wa bika namutu wa ilayka nushur. Tòwúrọ̀ la parí ẹ̀ sí wa ilayka nushur, tìrọ̀lẹ́ tàṣálẹ́ ni la parí ẹ̀ sí wa ilaykal masir. Ó ti yé báwọn ẹ̀ka rẹ̀ láyé. Lábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad náà ni mo ní ẹ má fojú kọ̀ jẹ́ nǹkan wò ó, ẹ má fọwọ́ kọ̀ jẹ́ nǹkan mú, ẹ jẹ́ á fojú pàtàkì wò ó, ká fọwọ́ gbọ̀ngbọ́n, ọwọ́ pàtàkì, ọwọ́ nǹkan ní ká fi mú. Nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò ní sọ kíní kan fún wa kó má já sí wípé àǹfààní ní ń bẹ ń bẹ, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ẹ̀rí naam, nígbà tí a bá lọ bẹ aláàárẹ̀ wò, ẹlòmí ọdọọdọ aláàárẹ̀, ẹjọ́ ní ọmọ tó àròyé ní ọmọ ṣe, mọ́ sàròyé, àdúrà ni ó ṣe fáláàárẹ̀ tó lọ bẹ̀ wò. Èyí tó kéré ń bẹ ni la ba'asa tahurun insha Allah, la ba'asa tahurun insha Allah. Ẹ wá gbà yìí fi kún nísìn. As'alullaha al-azima rabbal arshil azimi an yashfiyaka. As'alullaha al-azima rabbal arshil azimi an yashfiyaka. Àdúrà tá a ṣe fún aláàrẹ̀ nù. Tó ìtọ́ka pé tó bá jóbìnrin ni àbí tó bá já sí pé ọkùnrin ni, a pè é an yashfiyaka fọkùnrin, obìnrin á ní an yashfiyaki. Ṣùgbọ́n àwa tá àdá kan mọ̀ yàtọ̀, ká lò ó bá Ọlọ́run bá ti ní àrí lò, ó ti yé Ọlọ́run, Ọlọ́run sì mọ̀ tí ń bẹ láníyàn wa. As'alullaha al-azima rabbal arshil azimi an yashfiyak. Ó ti parí, kò jù báwọn náà lọ. Àdúrà tá a fi ń wá ààbò ìṣọ́ fún àwọn ọmọ. Olókọ̀ ìyá mọ́sàròyé lásìkò tó ń wo Sunna TV Yorùbá lọ́wọ́ báyìí. Ọlọ́kọ̀ àfáà, ẹ̀yin náà fi ń tẹ́ǹtẹ́ lórí fóònù ní ẹ fi ilẹ̀ ẹ̀jẹ̀ àjọgbọ́. Kìí sọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ ń sẹ́ ńlá Muhammad ni. Alámi Muhammad tó já sí wípé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Kìí sọ̀rọ̀ fẹ́nu. Ẹ lè kó ọ̀rọ̀ tèmi kú, ẹ lè kó dànù.
Ẹ lè wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n ọ̀rọ̀ ní Muhammad àtó bẹ́ẹ̀. Ẹni ọba fi ṣe ẹran sí gbogbo ayé nu. Ìtọ́lọ́ ń bá dẹ̀ ni ó wí ní máa ń wí. Ànábì Muhammad kọ́ wa lẹ́kọ̀ọ́. Kọ́lẹ̀ àdúrà tí ń bọ̀ wáyìí, Ànábì àfi máa bẹ lọ́hùn lórí Hassan àti àbúrò rẹ̀ Hussein. Nítorí àbá máa yan bẹ́ẹ̀, ẹlòmíín lérò pé Hassan àti Hussein ìbejì ni wọ́n, wọn ò kì í ṣe ìbejì. Nígbà wọ́n wá fún Ànábì Muhammad nírò wípé tó àbímọ ń lé wa o, kí lẹ bí? Ọmọkùnrin. Ànábì ní Hassan. Ah, Ọlọ́run ṣe dáadáa fún wa, ó rò dáadáa rò wá nù. Ìgbà ọmọ tó wé, wọ́n tún wé, wọ́n tún bí míì, wọ́n tún wá fún Ànábì Muhammad nírò pé tó àmọ̀ tún bímọ ń lé wa. Ànábì ní kílẹ̀ bí? Ah, ó ní Ọlọ́run tún bọ̀ wá lọ́mọkùnrin. Ànábì ní Hussein. Dáadáa mọ̀ di méjì lọ́dọ̀ wa. Sáwọn pé àwa máa wá lérò wípé Hassan, Hussein ìbejì ni wọ́n, kò rí báwọn, tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n. Àwọn ọmọ ìyá wa Fatima nu, àwọn ọmọ bàbá wa Ali nu. Ẹ̀rí Ànábì Muhammad fi máa bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ méjèèjì yìí. Ànábì a máa pé u'izukuma, gbogbo ń tó tẹ̀lé bákan náà lórí ìbẹ̀rẹ̀ náà nìkan ló ti yàtọ̀. U'izukuma bikalimati llahi tamma min kulli shaytanin wahama wa min kulli ainin lamma. Bánàbí ti máa lò fún Hasan àti Hussein àbúrò rẹ̀ nu. Ẹ̀yin fẹ́ lò fọ́mọ yín ọkùnrin, ẹ wá pé òìnzúkà sẹ́ńbà mi ká lọ, ẹ ṣeun. Òìnzúkà bí kalimati llahi tamma min kulli shaitanin wahama wa min kulli ainin láàmà. Ẹ fẹ́ lò fọ́mọ yín obìnrin, ẹ wá gbé wá báyìí pé òìnzúkì, ẹ gbọ́, òìnzúkì bí kalimati llahi tamma min kulli shaitanin wahama wa min kulli ainin láàmà. Eléyìí a fi ń wá ààbò ìṣọ́ fún àwọn ọmọ ẹni látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, ńgbà tí ẹ bá sì fẹ́ gbé ọmọ, ìyá àkókò, ẹ fẹ́ gbé ọmọ yín, bóyá ẹ fẹ́ gbé fẹ́ nìkan àbí ẹ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, bóyá dádì fẹ́ gbé ọmọ fún mọ́mì àbí mọ́mì fẹ́ gbé ọmọ fún dádì, bọ́tẹ̀ jẹ́ grandpa àbí grandma náà ni ẹ fẹ́ gbé ọmọ, kíláwì masha Allahu la quwwata illa billahi. Níta máa ń wí sí níta bá ń wò láwò dùnnúnù la fi ń kọ́ wa pé tá a bá gbé ọmọ ká máa wí gbólóhùn ni. Kọ́lá táwọn ọmọ bá kí wa lóòrọ̀ ta kí wọn bò sí ká wí gbólóhùn ni bá ti ń wò wọ́n nítorí pé àwòdùnnú ni wọ́n àbí. Masha Allahu la quwwata illa billah. Níta máa ń wí sí níta bá ń wò láwò dùnnúnù, yálà ilé tá a kọ́ ni, ọkọ̀ tá a rà ni, masíìnì wa ni, ẹ̀yìn yá àlùbáríkà ẹ́n tẹ́ bá síbi tẹ́ kó àwọn góòlù, àwọn ẹ̀ṣọ́ ara yín wùn ní sítorí ẹ̀yìn lọ́lọ́run yọ̀ǹda rẹ̀ fún, halali ní fún yín kẹ́ lò láyé, haramu ní fọkùnrin kó bá yín lo góòlù. Ọ̀rọ̀kọ ìyàwó ọkọ̀ ìyàwó rẹ̀ sì ń jà sí góòlù nínú ilé nísìn, kí n tì ọ́ ń bẹ̀ kọ̀ọ̀kan ọ̀ kìí ṣe inú tó fi ṣọ̀ṣọ́ láyé. Haramu ní fọkùnrin kó lo góòlù, bẹ́ẹ̀ ni má bá wọn lò ó. Gbogbo tá a bá ń wò láwòdùnú nì, yálà jáde ní lágbàbí ilẹ̀ tààrà kọjá là ń wọlẹ̀ náà, yálà wà lórí ọ̀kadà ní àbá ń bẹnu mọ́tò, ẹ̀gbọ́ là ń wọlẹ̀ náà ránṣẹ́ báyìí, bá tí ń wo nìkan wí gbólóhùn ní wípé masha Allahu la quwwata illa billah. Gbogbo ń tá a bá ń wí sí aburú òní sèǹgẹ́ náà, ẹ mú lọ́wọ́, ẹ máa lò ó. Aná Muhammad ló bùn wá, kọ́dà ẹ̀rí ẹ̀ ń bẹnu al-Qur'an, Suratul Kahfi, ọ wà ń bẹ. Masha Allahu la quwwata illa billahi. Má fi lè Aliyul azimu fi kún o, kọ̀ wá bẹ́ẹ̀ o. Masha Allahu la quwwata illa billah, kò jù báwọn náà lọ látọ̀dọ̀ alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá rí nígbà tí a bá fẹ́ ṣe kíní kan tá ń dáwọ́ lé, kò fẹ́ ṣe é ṣe, ó ń múnira lọ́wọ́. Ẹ̀sùn ẹ gbọ́ mi, kìí sàsìkò oorun láwà yìí, àsìkò ìdánilẹ́kọ̀ọ́ ni. Ẹ ń ṣe kò fẹ́ máa gba ṣíṣe. Wọ́n pè ní nígbà tí kíní kan bá mú difficulty lọ́wọ́, ó difficult láti ṣe, ó ti yé báwọn.
Kí láà máa sọ? Indal karbi, nígbà tí n ta bá ń ṣe ní ó méwu lọ́wọ́, àbí jọ̀gọ̀dì kan dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè, àmọ́ kí ló fẹ́ já ń bẹ̀? Ẹ wá gba àdúrà yẹn máa ṣe. Wàláhì, látọ̀dọ̀ àná Muhammad. Mo ti ní mi ò ní kẹ̀kẹ́ lọ́dọ̀ tèmi, látọ̀dọ̀ àná Muhammad náà ni, sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ̀ bó ń ṣe ńlá Muhammad. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana, ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mọ́yọ̀ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Naam, Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó mú wa láti tí ń bọ̀ wáyìí. Ó ní ká máa kà á bí mo ti fẹ́ kà yìí. Ẹ tẹ́tí ẹ gbọ́ dáadáa. La ilaha illallah lẹ́ẹ̀mẹ́ta ní ó jáde ń bẹ́ ẹ̀dẹ̀ mọ́lẹ̀. Òun náà lọ́lọ́ báyìí. Nígbà tí kíní kan bá difficult, tí ó wà difficile, kò fẹ́ mú rọrùn lọ́wọ́, ẹ máa ṣàdúrà yìí. La ilaha illallahu al-azimul halimu. La ilaha illallahu rabbul arshil azimi. La ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karimi. Ẹ gbọ́, la ilaha illallah ẹ̀mẹ́ta ló dún bẹ̀rùn. Ẹ̀tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí kí n tó lọ rẹ̀ ń gbẹ́. La ilaha illallah al-azimul halimu. La ilaha illallah rabbul arshil azimi. La ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Ẹ̀dẹ̀ mọ́lẹ̀, ẹ̀ka ẹ̀sẹ̀ndì ẹ̀sáwọn ọmọ yín. Àti wípé ní gbogbo bí a wà lágbàríjọ ayé, tá a bá ti lè gbé fóònù wa lọ́wọ́, tá a lọ sórí YouTube, tá a tẹ Sunna TV Yorùbá, yóò máa kó gbogbo ẹ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa download ẹ̀, ẹ máa tẹ̀lé ṣáájú ẹ̀, ẹ máa láǹfààní àti máa túngbọ́ túngbọ́. Kọ́dà ẹ lè máa ká díẹ̀ díẹ̀ lọ́díò, ẹ máa fi ránṣẹ́ sáwọn ọmọ ẹ̀. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fànàbí Muhammad. Rabbana, ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mẹ́yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìyá bàbá. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àǹtí bùrọ̀dá wa. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àlùfáà àtọmọ kéwú. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní alájà alájà. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní alájò náà. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní bá lówó bá ní ká ṣe sùúrù, bá bímọ bá òbí ká ṣe sùúrù, àní bá kọ́lé bá kọ́ ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìyá bàbá. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìyá ní Kánò. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní bàbá ní Cairo. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ẹ̀yin ti Zaria. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àwa ní Kaduna. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní lórílẹ̀-èdè àgbáyé. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Bá lówó bá ní ká ṣe sùúrù, bá bímọ bá òbí ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. A sì ń ṣe gàba, à ń tẹ̀síwájú ní jẹ́bẹ̀ láláúsá lórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad. Níbi mo ti lọ tí mo fi lọ rẹ̀ ń gbẹ́ díẹ̀ tẹ́lẹ̀ ní wípé nígbà tí kinní kan bá difficult, ó wà difficile, kò fẹ́ mú rọrùn lọ́wọ́. Ẹ gbọ́, àdúrà yìí la máa ṣe.
Òun náà ni la ilaha illallah. Ẹ dákun, ẹ bá ń dè mọ́lẹ̀ dáadáa. La ilaha illallahu al-azimul halimu. La ilaha illallah rabbul arshil azimi. La ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karimi. Ó ti yé báwọn tó, ẹyà fi máa ṣàdúwà pẹ̀lú ògo Ọlọ́run. In tó múnira lọ́wọ́ ni yọ padà mọ́rọ̀rùn dé pẹ̀lú ògo Ọlọ́run. Naam, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nígbàtí kìníkà bá múnira lọ́wọ́, ẹ̀rí pé kò jọra wọn. Ó múnira lọ́wọ́, ẹ̀gbọ́, ó fẹ́ já sí bí ìṣòro. A máa ṣàdúrà tí ń bọ̀ wáyé pé Allahumma la sahala illa ma ja'altahu sahalan wa anta taj'alul hazna iza shi'ta sahalan. Allahumma la sahala illa ma ja'altahu sahalan wa anta taj'alul hazna iza shi'ta sahalan. Ẹgbọ́lẹ̀ kẹsì. Allahumma la sahala illa ma ja'altahu sahalan wa anta taj'alul hazna iza shi'ta sahalan. Àdúrà tá a máa ṣe nù. Bákan náà, nígbàtí gbèsè bá ń bẹ lọ́rùn wa, tá a dẹ̀ ń dààmú lórí ká lè rí gbèsè yìí san, aláníyàn àti sánu o, ẹ gbọ́ mi dáadáa láàrin òun. Aláníyàn àti san gbèsè tí ń bẹ lọ́rùn wa nì. Ọlọ́run bá kó wa wá san gbèsè tí ń bẹ lọ́rùn wa o. Ẹ̀yin tẹ́ ń wò mí yìí, yálà lọ́kùnrin ni, lọ́bìnrin ni, lọ́mọdé ni, lágbàlagbà, ha, gbogbo gbèsè tí ń bẹ lọ́rùn wa, Ọlọ́run kó bá wa san o. Ọlọ́run mọ́jọ ní gbèsè ó ti wá gbọ̀ngbọ̀n mọ́ dáyẹ wa kalẹ̀ fọmọ aráyé ṣe o. Ẹ bá ń ṣe ámì náà bẹ̀rùn gbèsè ọ̀dà afá. Ṣùgbọ́n Ọlọ́run lọ́ba tí ò kí ń jẹ gbèsè tí máa ń bẹ̀rù rẹ̀ san gbèsè, Ọlọ́run yóò bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa san gbèsè ọrùn wa. Àmín. Nígbà tí gbèsè bá ń bẹ lọ́rùn wa, ẹ jẹ́ nǹkan mú kékeré ni wá kí n tó wá mú kan fi kún fún wa lónìí. Wàláhì, látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ah, Ọlọ́run bá sàlékún ìkẹ́ àti ìgẹ̀ Ànábì. Nígbà tí gbèsè bá ń bẹ lọ́rùn wa, a máa pé Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadilika amman siwaka. Gbogbo wa láti mọ̀ yá àbí ẹ̀tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadilika amman siwaka. Ẹ ti mọ̀ yún ní àbí? Ẹ dì mọ́lẹ̀ dáadáa. Ẹ wá gbà kan fikún nínú àdúrà tí láti san gbèsè fi máa ń bá rọrùn dé. Òun lọ́lọ́ báyìí. Allahumma inni a'udhu bika minal hammi wal huzni wal ajzi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma inni a'udhu bika minal hammi wal huzni wal ajzi wal bukhli wal kasali. Ó ti yé? Wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí kẹ́ lè dé mọ́lẹ̀ dáadáa. Allahumma inni a'udhu bika minal hammi Wal-huzni wal-ajzi wal-kasali wal-bukhli wal-jubni wa dala'i dayni wa galabati rijal. Ẹ mú kẹfì máa ṣàdúà pẹ̀lú ògo Ọlọ́run, yóò já sí ìrọ̀rùn. Naam, àdúà ìṣẹ́gun ọ̀tá. Bàbá wà ládojúkọ ọ̀tá, ẹjá máa ṣàdúà tí ń bọ̀ wáyìí. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Ọlọ́run ó gbé wa borí ọ̀tá. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Ẹ fi máa ṣàdúà. Bákan náà, àdúà kan tún ń bẹ tẹ́yìn ó máa ṣe lórí ọ̀tá tó já sí wípé àìrójú àìráyè tí ó máa bá yóò máa bá Ọlọ́run ọmọ bí ó ti máa gbé bá tí òfin ní rójú ráàyè póun fẹ́ máa wọ́ ti àbí máa rántí ẹ. Òun náà ní gbéléńjà yìí tí ń bọ̀ wáyìí. Allahumma ikfinihim bima shi'ita. Ó ti bùṣe. Allahumma ikfinihim bima shi'ita. Wọ́n fi máa ṣàdúwà. Allahumma, bó ti wù kí wọ́n pọ̀ tó, wọ́n fi máa bẹ́lọ́n. Allahumma ikfinihim bima shi'ita. Ta ni ọlọ́ta láyé? Kò sẹ́ńtọ̀ hùn. Ṣùgbọ́n kípa àwọn mọ́ka wà ní ọlọ́ta láyìíká ń bí ọ wà ní ọlọ́ta nú ilé ní ọlọ́ta nú ẹbí tó wà ní, kọ́dà ọlọ́ta nú ọmọ ìyá rẹ̀ ń bẹ̀rùn, ọlọ́ta nú ọmọ bàbá náà, ọlọ́ta níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ hùn, ọlọ́ta bí o ti ń wọ ọkọ̀ ní, kọ́dà ọlọ́ta bí o ti ń gun ọ̀kadà ní, ibi o ti ń gbà ọrùn ní náà ọlọ́ta ń bẹ. Ẹ gbọ́ ooo, àní bí o ti ń ṣe lébìrà òun náà ọlọ́ta ń bẹ. Ọgbọ́, ibi o ti ń tajà òun wọn náà ọlọ́ta ń bẹ. Máa wá ṣàdúrà wípé Allahumma ikfinihim bima shi'ita. Ṣàǹgbé kọ̀pọ̀. Allahumma ikfinihim bima shi'ita. Allahumma ikfinihim bima shi'ita. Wọ́n fi máa ṣàdúrà pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó fi gbogbo wa jẹ́rí àwọn ọ̀tá wa pọ̀ ní lọ́tàhùn irọ́ ni. Tó nígbà tí a bá sùn lálẹ́, tá a wá yíhà padà lórí ibùsùn wa tá a lajú, ẹ jẹ́ wí gbólóhùn yìí: La ilaha illallah alwahidul qahhar rabbus samawati wal ardi wama baynahuma al-azizul ghaffar. Ẹ gbọ́, a sùn lóru la wá tají, àbí ayíhà padà lórí ibùsùn lálàǹfààní lajú. Sàgbégbà mi àmọ́ jarunpa ànímọ̀, ìgbà mi ọ̀ jarunpa ó pààrọ̀ pòsíṣàn tó wà ní wọn náà ó sì mọ̀ fún ara rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, wí gbólóhùn tí ń bọ̀ wáyé pé la ilaha illallah alwahidul qahhar rabbus samawati wal ardi wa ma baynahuma al-azizul ghaffar. Ó ti yé báwọn, ẹ̀dẹ̀ mọ́lẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Bákan náà, èyí tá a tún sọ nípa ìdojúkọ ọ̀tá àbí ìṣẹ́gun ọ̀tá yìí, gba eléyìí náà kọ́ bá ń fi kún kí n tó máa lọ lórí ètò lọ́jọ́ tòní. Allahumma anta adudi wa anta nasiri bika ajulu wa bika asulu wa bika uqatilu. Allahumma anta adudi wa anta nasiri bika ajulu wa bika asulu wa bika uqatilu. Ẹ̀dẹ́ mọ́lẹ̀ dáadáa.
Látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama. Tó ẹ jẹ́ ń pa wá lákíyèsí, gbogbo wa tá láǹfààní àtijọ́ máa wóra wa lórí Sunna TV Yorùbá. Èyí àkíyèsí ọ̀hún ojú wípé bá a ti ń búra wa láwọn àdìkárù yìí, tá ń fún wa ní àwọn àdúrà, àwọn ìbẹ́lọ́hun tá a fi máa bẹ́lọ́hun, ọmọ ìyá mi, kò dùn máwọn kan. Bẹ́ẹ̀ ni ó dùn máwọn kan bá a ti rí láyé nu. Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó máa gbọ́ òótọ́ ọ̀rọ̀, ẹ gbọ́, tí ó máa dìímú, tí ó máa tẹ̀lé. Má ṣe wá lẹ́ni tí ó máa gbọ́ lágbọ́gbọ́n tínú lásán. Mo ti wí fún gbogbo ẹ̀yin àfáwà lórí ètò yìí wípé kò sẹ́nìkan tí ó san yín lẹ́san, wàláhì, Ọlọ́run nìkan lọ́ba ẹ̀san. Ọlọ́run ó ṣàlékún bíbà sí rí gbogbo wa, yóò máa pa àlọ́ àti àbọ̀ wa mọ́ kọ̀ rọrùn fá. Ṣùgbọ́n gbà tó jẹ́ tọ́lọ́run tànábì ni, bàbá kọ̀ tá a láàṣẹ, Ọlọ́run ó yàn àwọn ẹlòmíì tí ó tún ṣe ju ti a lọ. Ipò yòówù tó bá wà láyé, ọmọ Ádámà, àárín lọ́wà, kò bẹ̀rẹ̀ lórí rẹ, kò sì ní pin lórí tiẹ̀. Bẹ́ẹ̀ ni bá a ti rí láyé nù mọ́ yà ń bẹ̀ ni. Àwọn ẹnìkan ń bẹ tọ́já sí wípé bí wọ́n bá bẹ lọ́hùn, Ọlọ́run ní ìyìnlẹ̀ kan náà. Bàbá wa Abi Huraira radiyallahu anhu, Ọlọ́run bá sàlékún yọnu rẹ̀ fún bàbá alìbáríkà yìí. Bàbá yìí ṣe é pọ̀, sàábé pàtàkì làwọn náà. Wọ́n ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní àwọn ìbẹ́lọ́hun mẹ́ta kan ń bẹ, la shakka fihinna, kò síyè méjì ń bẹ, kò sí dùtì ń bẹ. Ẹ gbọ́, kò sí tàbítàbí bóyá, ẹ gbọ́, kò sí iyèméjì ń bẹ. Àkọ́kọ́ ń bẹ, da'watul mazlum, ẹni aṣàbòsí fún, bó bá pe Ọlọ́run léyìn lórí, Ọlọ́run ó dáhùn. Má ṣàbòsí nígbà ó lágbára láti ṣe, má ṣe rárá. Ẹni ẹlẹ́ẹ̀kejì, arìnrìn àjò, ẹ má fi nira kàn ó, bó bá bẹ lọ́hùn, Ọlọ́run ó dá lóhùn lẹ́ẹ̀kan náà ni o. Ẹni ẹlẹ́ẹ̀kẹta tó wá lé, òun ni àwọn òbí méjèèjì tá a tara wọn jáde, ìyá àti bàbá. Ọlọ́kọ̀ àfá oníjẹ́ ìyà lọ́dọ̀ rẹ̀ díẹ̀ lọ́jọ́ tòní. Bóò ni wọ́n ti rí sáwọn òbí rẹ̀ náà? Ọmọ ìpè ní ọ́ ni àbọ́mọ àdúà? Ọmọ gidi ní ọ́ ni, ọmọ gidi ní ọ́ ni àbọ́mọ pàpàlágí? Nítorí mo máa ń wòṣe sí ọmọ mi sáwọn òbí ẹ̀, sínú ẹ̀kọ́ ló wà ní wípé ọ̀ ń bẹ ní jòkó, ìyá tó bí ọ, wọ́n lọ rú nǹkan sórí, wọ́n ń bọ̀ wá, ọdẹ ń wò wọ́n títí wọ́n fi dé, wọ́n fi ń kọjá lára rẹ̀ wọlé. Ọ̀ lẹ́kọ̀ọ́ kí ló yẹ ó ṣe? Ó yẹ odidi ọgbẹ́rún ni lórí wọn ni. Mo ṣe gánjò ní ẹnìkan ní àpapá, ẹ̀yin àgbàlagbà lẹ́tún rugi báyìí. Mo ní à, ẹ̀kọ́ ni n ta kọ́ lọ́dọ̀ àwọn òbí wa ni, n tí wọ́n sì kọ́ wa nílé kéwú ni n pé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fáwọn òbí wa méjèèjì. Mo lóò rí ìyá tí mo rugi fún ni ha. Nígbà mo gbági lórí ìyá tán, mo wá ní à, ẹ má jẹ́ ń bọ́ wájú, ẹ dákun, ẹ̀yin ni ẹ bọ́ wájú kémi wọ́n máa tẹ̀lé yín lẹ́yìn pẹ̀lú gíní. Wàláhì alazim, mo fọlọ́hun sẹ̀rí. Kọ́dà mo rí èèyàn tí ń sọ fún mi pé à, ẹ wo ibi tó ń dàgbàdé, òun ò lè ṣe yín tẹ́yìn ṣe yẹn mọ́ o. Mo ní kò yí ọ ní, tó bá yí ọ ò ní wí bẹ́ẹ̀. Ẹ̀rí ìbẹ́ lọ́wọ́n àwọn òbí méjèèjì lórí àwọn ọmọ tààrà ní Ọlọ́run máa ń sáyìnsì lẹ́ẹ̀kan náà ni. Tó wá gbọ́ fikún lọ́jọ́ tòní, ìyá rẹ̀ lè jẹ́ Muslim, ó lè má jẹ́ mùsùlùmí rárá. Ọ̀gbọ́, ó lè jẹ́ olóòṣà nìyá tó bí ọ, ó lè jẹ́ lẹ́gùn nìyá tó bí ọ, ó lè jẹ́ olóró nìyá tó bí ọ, sóhun ló bí ọ ní kò ṣeé pààrọ̀, àfi kó dá sí. Ẹbọ tí ń ṣe lò ní bá ṣe. Ọlọ́run náà wíbẹ̀ fún wa nínú Kùránì. Bóyá tọ́lọ́run bá tún ní kí n láǹfààní lọ́jọ́ mi tí n bá tún padà sórí ètò yìí, wọ́n máa yíyan fún ọ, nítorí Ọlọ́run ní wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmun fala tuti'huma. Kò dúró bẹ́ẹ̀, wá ní wa sahibuhuma fi dunya ma'rufa. Ẹ̀gbọ́n lọ́hùn, Ọlọ́run ò pé ọmọ ṣe dáadáa sí wọn, ọ̀hún raṣọ fún wọn máa rà á, òun fún wọn lówó oúnjẹ máa fún wọn. Ní tí wọ́n ń bọ̀ ní wọ́n ò ní bá wọn bọ̀, ọ wà lẹ́kọ̀ọ́ sí wọn, ọ níwà tó dáa sí wọn. Látara ìwà ni wàláhì wọ́n lè yí padà. Mo ti rí tí ń bá kà á, ó lé ní 10 tí mo ti rí nínú ayé bí mo ti kéré mọ́ yìí, Tó ṣe wípé ìwà làwọn ọmọ ní fi padà jẹ́ kí ìyá ní kó sínú ẹ̀sìn Islam. Wàláhì alazim, àṣà pé wọ́n dá sí, wọ́n ń gbọ́ wá sí, wọ́n ń tẹ̀lé. Ọmọ mi lè sí ìyá rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ń gbà ń gbọ́ wá sí pé ah, àwọn ọmọ sípò ẹ̀yẹn lè kọsẹ̀ ńbẹ̀, yóò sì kọsẹ̀ déwájú Ọlọ́run. Mo ní wàláhì, ẹ̀yẹn lè kọsẹ̀ lára ìyá, ẹ̀yẹn lè kọsẹ̀ lára bàbá, yóò sì kọsẹ̀ náà déwájú Ọlọ́run. Alẹ́ Muhammad ní ìyọ́nú Ọlọ́run bẹ pẹ̀lú ìyọ́nú wọn, ó ní bínú Ọlọ́run bẹ pẹ̀lú bínú wọn. Kí ló wá dé tó ní ṣe dáadáa sí wọn? Mọ́ ya ń bẹ̀ ni o. Mẹ́ta ni mọ́ fi ṣeré: ẹni aṣàbòsí fún, onírìn àjò, àwọn òbí méjèèjì. Ọ̀dọ̀wọ́ tèmi, ọ̀dọ̀wọ́ tìyín náà. Tọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyá wa Aisha, ìyá albarkan ni, ìyá gbogbo mùmíní ayé, radiyallahu anha, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn. Ìyá wa yìí sọ fún wa nínú ọ̀rọ̀ kan, wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ nìkan nígbàtí ó bá rùkú àbí ó bá forí kẹlẹ̀, Ànábì a tún máa fi kún lẹ́yìn subhana rabbiyal a'la àti subuhu kudusu rabbul malaikati wa ruhu tí gbogbo wa ti máa ní sẹ́ńlò ẹ máa lò. Ànábì a tún máa wí gbólóhùn yìí: subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ghfirli. Ẹ gbọ́, subhanaka Allahumma rabbana wa bihamdika Allahumma ighfirli. Ìtún wí bẹ́ẹ̀ ní rùkú tá a bá tẹ kọ̀kọ̀rọ̀ nínú òrùn, ìtún wí bẹ́ẹ̀ ní foríkanlẹ̀ tá a bá foríkanlẹ̀ tá a sùjádà. Ẹ̀yin náà fi kún, ẹ máa wí ẹ̀rí. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbàtí ó bá foríkanlẹ̀, bàbá Abi Hurairah ni wọ́n gba eléyìí wá, wọ́n ní Ànábì àtúmọ̀ wí gbólóhùn yìí: Allahumma ghfir li zambi kullahu dikkahu wa jillahu wa awwalahu wa akhirahu wa alaniyatahu wa sirrahu. Ah, sallallahu alayhi wa sallama. Ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé pẹ́pẹ́ fúrú mọ̀ bẹ́nu ìsìlámù wa tọ́pọ̀ o. Ẹ jẹ́ á gbìyànjú ká wá mímọ̀ nípa rẹ̀. Ẹ̀tún jẹ́ wéyùn lẹ́ẹ̀kan sí, wàláhì, látọ̀dọ̀ àná Muhammad. Bàbá wa Abi Hurairah ni wọ́n jẹ́ àmà wọ́n lánàá bí àmà wíbẹ̀ ní ìforíkanlẹ̀. Wa anihu anna Rasulallahi sallallahu alayhi wa sallam kana yaqul fi sujudihi, kó lè yé wa dáadáa. Ní foríkanlẹ̀ rẹ̀ a máa pé Allahumma ighfir li zambi kullahu dikkahu wa jillahu wa awwalahu wa akhirahu wa alaniyatahu wa sirrahu. Àrínú ẹgbà wa Muslim. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, láàfin mọ̀ pé ìmàlọ́lá dínì ọgbọ́n ògbé. Bákan náà, ìyá wa Aisha tún sọ fún wa wípé nígbàtí ànábì bá rùkú àbí ó forí kanlẹ̀, ìtumọ̀ wí gbólóhùn yìí pé subhanaka wa bihamdika la ilaha illa anta. Ẹ̀gbọ́, subhanaka wa bihamdika la ilaha illa anta. Ànábì Muhammad tún máa wí bẹ́ẹ̀. Ẹjá wa náà gbà káfikún, káwa náà máa wí. Ó ti yé báwọn, káwa náà máa wí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọdọwọ́ tèmi, ọdọwọ́ tìyín náà. Nínú àwọn àtikárò ojoojúmọ́, ṣé gbàgbé ìkan bẹ tá fi máa ń wá rere tí ń bẹnu ojúmọ́. Bákan náà, ó ní bá ti kà lásàálẹ́, ó dẹ̀ ní bá ti kà lówùúrọ̀. Ẹ jẹ́ n kà tàṣálẹ́ fún wa. Òun náà ní amsayna wa amsa al-mulku lillahi walhamdulillahi la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. As'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hadhihi al-layl, min sharri hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min adhabin fin nari wa adhabin fil qabri. Aburú tí ń bẹ inú òru ni Ọlọ́run ó lè jìnnà sí wa, yóò gbé fò wá dá. Rere ibẹ̀ ni ó máa jẹ́ tiwa. Báburú ti ń bẹ nú ojú ọjọ́, bẹ́ẹ̀ náà ní ń bẹ nú òru. Ọ̀dọ̀wọ́ mi, ọ̀dọ̀wọ́ tẹ̀yin náà, ẹ jẹ́ á gbìyànjú. Bákan náà, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn nǹkan kan ń bẹ léyìí tó yẹ kí á gbìyànjú láti mọ̀. Kí làwọn nǹkan náà? Òun náà ni àwọn àdúrà kan tó já sí wípé látọ̀dọ̀ ànábì Muhammad yìí náà ní o sàǹgbà ní mú kíní kan wá tayọ ọ̀dọ̀ ànábì tí ó sọ fún wa pé Ọlọ́run ní á wí báyìí. Òun náà ni àdúrà tí ànábì Muhammad máa ṣe wípé Allahumma inni as'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Tá bá fẹ́ lò ní alápapọ̀, a máa pé Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Ọmọ ìyá mi, nígbà tí a bá débì kan tí àpọ́nlé náà pọ̀, kí n tó mú wálẹ̀ kan sí adébì kan, wọ́n sà ń pọ́n wálé, karama náà pọ̀, tí wọ́n náà sì mọ̀ pé karama tí wọ́n ń kó bọ̀ yìí ó ti ju bó ti tó lọ. Ìwọ máa wí gbólóhùn yìí jẹ́jẹ́ nínú ẹ̀mí rẹ pé Allahumma la tu'akhizni bima yaquluna waghfir li ma la ya'lamuna waj'alni khayran mimma yazunnuna. Látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Allahumma la tu'akhizni bima yaquluna waghfir li ma la ya'lamuna waj'alni khayran mimma yazunnun. Ní àyín ni wọ́n ti máa palẹ̀ mọ́ díẹ̀ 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 láti sọ̀kalẹ̀ lórí ètò lọ́jọ́ tòní. Ṣùgbọ́n máa yá mi, ibi tí bá ń dùn ọ́ lágọ̀ọ́ ara, gbé ọwọ́ rẹ síbẹ̀, ọwọ́ ọ̀tún, oní bismillah, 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 a'udhu bi'izzatillahi wa qudratihi min sharri ma ajidu wa uhaziru lẹ́ẹ̀méje. Mo ní ọmọ dààmú, ẹ tẹ́ lórí fóònù yìí náà, Sunna TV Yorùbá lórí YouTube, ẹ bá wa pàdé ńbẹ̀. Ọ̀dà ìwọ́n tiẹ̀ gbọ́ síbi tí ń dùn ọlágọ̀ ara nìkan máa tẹ̀lé mi. Bismillah, bismillah, bismillah. Ọ̀yà, a'udhu bi'izzatillahi wa qudratihi min sharri ma ajidu wa uhaziru lẹ́ẹ̀méje. Pẹ̀lú ògo Ọlọ́run, ibi náà yóò sàn. Mo wá ń lò fún ọ báyìí pé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. U'izuka billahi al-ahadi samadi alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad min sharri ma tajidu. Ọlọ́run ó lò fún ọ. Ọlọ́run má ṣe yìí láwìí ma, má ṣe lágbọ̀mọ fún ẹ̀yin náà. Àwa náà láàmà wá, ẹ̀yin náà láàmà bá. Mo tún bẹ́ẹ̀ lọ́run lẹ́ẹ̀kan sí gbogbo àwọn amójú ẹ̀rọ wa. Ẹ̀ ní sí tẹ́ o, àkàndò ní mú yín lọ́wọ́, àlọ́ àbọ̀ yín ọmọ dá ilé àtọ̀nà yín ò ní dàrú. Ọlọ́run ọba ẹ̀san yọba wa sẹ̀yìn náà lẹ́san. Mo bẹ́ẹ̀ lọ́run gbogbo àwọn afá wa lójú lè ṣe wa Sunna TV Yorùbá ní àyín. Ojú ẹ fi ń wo tíra ò ní fọ́, ahọ́n náà ò ní lọ, ọpọlọ tẹ́ ń de sí tẹ́ fi ń fún wa ò ní dorí kodò, ìmọ̀ yín ò ní jọba bó ti wù kọ́ pọ̀ tó tàwọn ọmọ yóò ju ti yín lọ. Allahumma rabbana la tu'akhizna in nasina aw akhtana rabbana wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina rabbana wala tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. Àwọn bàbá wa Alhaji Saifu Sakariya Super àríkọ́sí kẹlẹ́lẹ́ nílùú Àjàṣẹ́ Sájàrá, Ọlọ́run jálè kẹ́mọ́ ọdá fún bàbá náà. Àwọn ọmọ náà, Ọlọ́run má pín yín pa, má pín wọn ọ̀ràn yín sẹ́. Ọlọ́run tó bá gbọ́wọ́ yín sókè jù bẹ́ẹ̀ lọ sẹ́sẹ́ yín, Ọlọ́run fi àlùbáríkà sí ilé àtọ̀nà yín ò ní dàrú. Allahumma la mani'a lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u zal jaddi minkal jaddu. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal afafa wal ghina. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamina innaka Hamidum Majid. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun وسلام على المرسلين والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلام وإلى اللقاء.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.